Sun fara dawowa tún jiya da daddare suka tafi wurin faɗa da 'yan ta'adda, ga sunan suna ta dawowa yanzu. An dawo wa'yan ganin an tura motoci za su kai mota 10 sha wani abu. Allah ya ba su nasara kashe ke barayi da sauran abin.
ALF Yorùbá TV.
Ẹ̀fẹ́ Elédùmarè Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní purọ́ kìíní yìí ẹ̀tẹ́ ni mo wá, kódà kì í ṣẹ̀tẹ́ nìkan ni mo wá, a máa kó parun báyàn. Ìdí rèé tá a fi jìnnà sí ti jẹ́ irọ́ lórí ìkànnì ALF Yorùbá TV tó rà fẹ́ ìparun àti fẹ́ ẹ̀tẹ́ látọ̀dọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ẹ jẹ́ tún padà wá látún ti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé gẹ́gẹ́ bí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún. Á tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́ ilẹ̀ Yorùbá tí ń ṣe ilẹ̀ káàrọ̀ àjíire bí òun la máa fi ṣe orí okùn tá a fi sọdún fún ti àsìkò yìí pẹ̀lú bí àwọn ìròyìn àṣeyọrí àti ìṣẹ́gun bó ṣe pọ̀ bíbà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ yanjú àwọn ọ̀daràn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ kí n fojú wọn hàn dé o. Ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn àti ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ àwọn afurasí méjì ìtàn jẹ́ ológun owó lè tán wú orí òkú jáde nínú sàárè láti fi ṣe ètùtù ọrọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni ikú gbóná ti pa àwọn Fúlàní ajínigbé méjì kan báyìí ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tí àwọn ọlọ́pàá dóòlà ẹ̀mí ọmọọba tán jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ogunlọ́gọ̀ àwọn ohun ìjà olóró làwọn ológun ilẹ̀ yìí ti gbà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ìpínlẹ̀ Zamfara báyìí lẹ́yìn tán dáná ogun ya wọn tán, pàtàkì jùlọ ọ̀kadà tán lò láti fi ṣe ìrìn àjò. Bí ìrù ẹkùn ṣe ń ṣe bẹbẹ tán ṣe àṣeyọrí bẹ́ẹ̀ nínú bí àwọn ọ̀tá ìrù ẹkùn àti ọ̀tá ilẹ̀ káàrọ̀ òjíire o. Àjọṣepọ̀ ìrù ẹkùn àti àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tuntun so èso rere báyìí pẹ̀lú bọ́n ṣe dóòlà ẹ̀mí tọkọtaya kan ní ìpínlẹ̀ ọ̀hún. Bí ìran Yorùbá kò bá ti lè ṣe àtìlẹ́yìn fún ẹ nínú ètò ìdìbò ọdún 2027, bí o bá jáwé olúborí tán, kó o kọ̀yìn sí wọn kó o sì pa wọ́n tì ní o. Sówùmí ló gba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn. Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ti gba gbogbo ilé tán lọ́wọ́ àwọn olùgbé ìpínlẹ̀ Akwa Ibom báyìí. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí oníbi gbogbo tẹ̀tí láǹfààní àtúntì máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀ ìròyìn tó sòdó tí ó sì lẹ́jà bákan nú. Bó bá ṣe rí gan ní pàtó la ṣe ń sojú abẹ́ǹkó lórí ìkànnì yìí. Mímọ̀ ṣe tàwa náà kọ́ ìfẹ́ àtàtìlẹ́yìn ìtẹ́jọ́ lólùfẹ́ wa lárígbà o, àmọ́ lórí àsìkí yín alòyìn lọ́gọ̀ ẹnu. Kókó oníròyìn ẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja mọ̀ sísọ lójú egun rẹ̀. Àyànfẹ́ ilẹ̀ Yorùbá la máa ti fi ṣe àkórí ọ̀rọ̀ tá a sì fi ṣe orí tá a fi sórí okò tá a fi sọdún fún ti àsìkò yìí pẹ̀lú bí ìròyìn àṣeyọrí àti ìṣẹ́gun ṣe pọ̀ bíbá. Mo ní kí n kọ́kọ́ sísọ lójú àwọn ọ̀daràn tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ètò ọwọ́ bà lásìkò tí wọ́n lọ rè wú orí òkú nínú sàárè láti fi ṣe ètùtù ọrọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ Àmọ̀tẹ́kùn àti àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n wú orí òkú jáde nínú sàárè, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ìjọba gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ìlú tó pè ní Ìjìó ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní ọwọ́ pálábá àwọn ènìyàn méjèèjì òun ló ti ṣẹ́gi pẹ̀lú bá ṣe dárúkọ Ṣítù Isa tó jẹ́ olùgbé agbègbè Kájọlà ní ìlú tó pè ní Ìjíò yìí, ètò padà jẹ́wọ́ wípé ó nìkan kọ́ ni òun hu ìwà láabi yìí, lẹ́yìn tó ṣàlàyé pé àwọn fẹ́ fi orí òkú ọ̀hún ṣe ètùtù ọrọ̀ làwọn sì bọ́ sínú ìtẹ́ tán sin òkú àwọn mùsùlùmí sí ní agbègbè náà, tó sì lọ rè wú orí òkú náà jáde. Bákan náà ni ó wá padà dárúkọ arákùnrin tó jẹ́ alájọṣepọ̀ rẹ̀ ètò pé orúkọ tiẹ̀ ní Túndé Ajíbádé tájọ wá láabi ọ̀hún láti fi ṣe ètùtù ọrọ̀. Wàyí o, ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi o, wọ́n sì ti ń ṣẹ́jú pẹ́ẹ́pẹ́ẹ́ ní àtìmọ́lé ikọ̀ ọlọ́pàá tí ń ṣe ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni ikú gbóná ti pa àwọn Fúlàní ajínigbé méjì kan ní ìpínlẹ̀ Ògùn báyìí o, lẹ́yìn tí àwọn ọlọ́pàá dóòlà ẹ̀mí ọmọọba tán jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ọmọọba ti agbègbè tá pè ní Okun Ọwá, èyún Prince Idrisi, ó ní wọ́n jí gbé ní agbègbè Okun Ọwá ọ̀hún lọ́gbọ̀n ọjọ́ oṣù kẹfà ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 7:30 àṣálẹ́ ní ọjọ́ yìí, níbi tá a ti ṣe ní àlẹ́ yìí wípé àwọn oníṣẹ́ láabi Fúlàní.
Agbébọn náà ó ní wọ́n wọnú ilé orí adé náà lọ, tí wọ́n sì jẹ́ ọmọọba Idris yìí tí wọ́n jí gbé, ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá tán ti bẹ̀rẹ̀ ìtọpinpin wọn láti ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀. Nígbẹ̀yìngbẹ̀yìn, wọ́n ní wọ́n padà tú Idris yìí kalẹ̀ ní ọjọ́ 3 oṣù keje, lẹ́yìn tí wọ́n rí wípé àwọn ọlọ́pàá ti ń fúnná mọ́ wọn ní kọ̀rọ̀kọ́ndú agbègbè tí wọ́n wà. Lẹ́yìn náà ni ọlọ́pàá wá tọpinpin agbègbè tí wọ́n fi orí sinko sí ní ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti ṣe náà lè wípé abúlé tó pè ní Agoro sí Ìmòdì tí ń ṣe ìpínlẹ̀ Ògùn náà ti padà rí àwọn ènìyàn ọ̀hún ní inú igbó, tó sì rọ̀jò ìbọn léra wọn lórí. Nígbẹ̀yìngbẹ̀yìn, wọ́n padà ṣekú pa Fúlàní bandits méjì ọ̀tọ̀ọ̀tọ̀, nígbà tó sì tún gba ìbọn AK-47 lọ́wọ́ wọn. Pẹ̀lú àlàyé èyí tí ó kù tẹ́ni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, èyí Olúṣèyí Babáṣèyí, tó ṣe fún àwọn oníròyìn, níṣẹ́ la ní òkú àwọn oníṣẹ́ láabi méjèèjì ọ̀hún lọ́wọ́, èyí tí wọ́n pa ní ìpakúpa sí inú igbó, nígbà tó sì láwọn tó kù tẹ́jọ́ wùwà náà wọ́n ti na pápá bora. Bẹ́ẹ̀ bá wá fẹ́ rí àwòrán rẹ̀, ẹ ti mọ̀ pé ó ṣèwọ̀ fún wa láti gbé jáde lórí ìkànnì YouTube tá a wà yìí, kán má bàa bá wa wí, kán sì má bàa bá wa jà. Èyí tá a dánwò lánàá, à ń jẹ̀ràn rẹ̀ lọ́wọ́ báyìí lórí ìkànnì YouTube. Fún ìdí èyí, ẹ já pàdé lórí ìkànnì WhatsApp fún àwòrán òkú àwọn èèyàn náà. Ogunlọ́gọ̀ àwọn ohun ìjà olóró làwọn ológun ilẹ̀ yìí ti gbà kalẹ̀ báyìí lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara, lẹ́yìn tí wọ́n dáná ogun yá wọn, pàtàkì jùlọ ọ̀kadà táná fi ń ṣẹ̀ṣẹ̀ rìn ní ìpínlẹ̀ ọ̀hún. Lẹ́yìn ogun tó wáyé láàrin àwọn agbésùmọ̀mí àtàwọn ológun ilẹ̀ yìí ní agbègbè tó pè ní Dutsen Gidan Shigi Hill ní ìjọba ìbílẹ̀ Talata Mafara tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, níṣẹ́ ni àwọn ológun ilẹ̀ yìí ni wọ́n fi ọkọ̀ ogun tiwọn tó pè ní APC ọ̀hún tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ kó oríṣiríṣi ọ̀kadà tó ń ìjọ olóró tó gbà kalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ ìlú tó pè ní Gumi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara láti fi ṣe àfihàn àṣeyọrí tí wọ́n ṣe pẹ̀lú bọ́n ṣe ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi ọ̀hún, gẹ́gẹ́ bí ó ṣe fojú hàn lójú mọ́máwòrán èyí tá a gbé jáde yìí. Àmọ́ bí ìrú ẹkùn ṣe ń ṣe bẹbẹ tó ń ṣe àṣeyọrí, bẹ́ẹ̀ ni inú bí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá àti àwọn ọ̀tá Sunday Ìgbòho ṣàwò. Àṣeyọrí tó tún lápá míì ní ìrú ẹkùn àti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tún ti ṣe báyìí pẹ̀lú bó ṣe dóòlà ẹ̀mí tọkọtaya kan tán jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ikọ̀ ìrú ẹkùn tí ọmọ Adéyẹmọ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho ṣá tí wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀, onímọ̀ tún ti ṣe àṣeyọrí mi ò ní abúlé tó pè ní Tìró, agbègbè Òkè Ògùn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn tí wọ́n ní àwọn Fúlàní ajínigbé náà jẹ́ àwọn ènìyàn méjì tó jẹ́ tọkọtaya tó pe orúkọ wọn ní Alhaji Busiru Buni àti Alhaja Pitiku, lẹ́yìn tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n já àwọn ènìyàn ń gbé ní agbègbè tí wọ́n pè ní Gáà, ní agbègbè tí wọ́n pè ní Tìró yìí ní Òkè Ògùn, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn ikọ̀ ìrú ẹkùn àti àwọn ọlọ́pàá lágbègbè ọ̀hún náà bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí finifini, níbi tí wọ́n ti padà dóòlà ẹ̀mí tọkọtaya. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n lójú mọ́máwòrán yìí, inú tọkọtaya yìí ó dùn púpọ̀, wọ́n sì lu ọmọ Adéyẹmọ lọ́gọ̀ọ́ ẹnu nínú èyí tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé àwọn gẹ̀ ń ṣe Yorùbá gidi o ní àárín àwọn Yorùbá táwọn ń gbé yìí. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ wò wípé àwọn kì í ṣe Yorùbá. Àwọn àti ikọ̀ ìrú ẹkùn pẹ̀lú àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sì pawọ́pọ̀ láti dóòlà ẹ̀mí àwọn kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi. Wọn ní iwájú iwájú báyìí ó lọ pẹ́ ìbìtì yóò mọ ré sí fún ìrú ẹkùn àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n jẹ́ ti tòótọ́, tí wọ́n ṣiṣẹ́ takuntakun láti dáàbò bo ilẹ̀ káàárọ̀ òjíire. Àmọ́ kò tán síbẹ̀ o, níṣe ni àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ làwọn náà ṣe àṣeyọrí tàwọn náà pẹ̀lú bó ṣe ṣe náà lè wípé ènìyàn mẹ́ta táwọn oníṣẹ́ láabi jí gbé láàrin àwọn ènìyàn mẹ́rin ní ìpínlẹ̀ ọ̀hún làwọn náà ti gbà kalẹ̀. Àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláyínká Àyànládé, ó sọ gbọ́dọ̀ wípé ní agbègbè tó pè ní Gáà Alhaji Gbọ̀ǹkan ní ẹgbẹ́ ìlú tó pè ní Ìpàkó tí ń ṣe ìjọba ìbílẹ̀ Oore ló pé ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú bá ṣe ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin àwọn mẹ́ta èyí tí wọ́n jí gbé, tó sì ṣekú pa Fúlàní agbébọn kan nínú àwọn ènìyàn ọ̀hún. Àwọn tí wọ́n dóòlà ẹ̀mí wọn náà pé orúkọ wọn ní Alhaji Usman Abubakar, Aliu Usman àti Saliu Abubakar. Òun ni wọ́n jí gbé, ṣùgbọ́n tán ní lásìkò tí wọ́n dáná ogun yá wọn oníṣẹ́ láabi yìí, òun ni wọ́n padà rí wípé arákùnrin tó pè ní Saliu Abubakar kò sí láàrin àwọn ènìyàn ọ̀hún. Nínú ètò wọn ní ìgbàgbọ́ wà kò ṣe pé ó ti bẹ́ ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ látàrí bí wọ́n ṣe ń rọ̀jò bọn láwọn Fúlàní ọ̀hún lórí. Wọ́n ṣekú pa Fúlàní kan o, nígbà tó sì ní ìwádìí tí ń tẹ̀síwájú láti dóòlà ẹ̀mí ọ̀kan tó kù tí wọ́n ti rí mú wá. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lọ́jọ́ 29 inú oṣù kẹfà ọdún tí a wà yìí ní nǹkan dédé aago 8:30 Alẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí ìran Yorùbá bá kọ̀ láti ṣe àtìlẹ́yìn fún ẹ nínú ètò ìdìbò ọdún 2027, bí ọba ti jáwé olúborí tán, kó kọ̀pàkọ́ sùkésùké sí wọn ni o, kó o sì pa wọ́n tì. Èmi kọ́ ni mo sọ o, Sówùmí ló gba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn. Ẹni tó jẹ́ agbẹnusọ tẹ́lẹ̀ fún olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú ADC, Alhaji Atiku Abubakar, èyí Ṣẹ́gun Sówùmí, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn lórí àfojúsùn rẹ̀ àti ojúwòye rẹ̀ nípa bí àwọn Yorùbá kọ̀ọ̀kan bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ tako ìgbésẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti bí wọ́n ṣe ń sọ wípé àwọn ò ní ṣe àtìlẹ́yìn fún nínú ètò ìdìbò ọdún 2027. Ṣẹ́gun Sówùmí wá sọ dímọ̀ wípé nígbà tí a bá fi lè rí àwọn ilẹ̀ Haúsá lọ́hùn-ún tí wọ́n fi ọmọ ẹ̀wá sọ̀yà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó mọ̀ ń sọ àwọn ń bẹ lẹ́yìn rẹ̀ láti ṣe àtìlẹ́yìn fún un, tó bá jẹ́ pé ibi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gangan tó ti jáde ni kò ti wá rí ìkúnlọ́wọ́ àti àtìlẹ́yìn, onímọ̀ràn òun fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni pé tó bá ti dé ipò tán, níṣe ni kó kọ̀ pàkọ́ lùkélùké sí ìran Yorùbá látàrí pé wọ́n ṣe àtìlẹ́yìn fún un. Ó ní kódà gbogbo àyè tó bá yẹ kó fi wọ́n sí, kó ṣe bẹ́ẹ̀ gbé gidi gbogbo ọ̀nà náà ni, torí wípé wọn ò gbé ọmọ wọn lárugẹ. Ẹ jẹ́ kí ọlọ́wọ́dán wa kó fún wa ní fọ́nrán rẹ̀ kẹ́ gbọ́, káwáyé ọjà sí lábala àríwísí.
Tá a bá di ìbò ìtàn, tí ìbò káàárọ̀ òjíire tí ò bá kún àkúfàyà, má fún ọ ní kankan. Ìwọ̀nba tí òfin sọ pé kò fún wọn ni kò fún wọn o. Ìwọ̀nba yẹn gan, má fún wọn ní mínísítà gidi, minister of state ni kò bench wọn sí, torí àwọn èèyàn kò lè máa sáré ní òkè ọ̀yà kọ́ máa lérí léka pé níbí báyìí ní 2 million vote wọ́n fẹ́ fún ẹ, kó wá gba 2 million vote tán bẹ̀ kọ́wọ́n tán ní iṣẹ́ kọ́ máa ro ẹjọ́ wèrè, kó wá di wípé iṣẹ́ wa délẹ̀ tán, ọ̀nà máa wá yọ gègé. Wàláì, tó bá ṣe máa mú anyway, mo ṣe máa ti dé second term náà, mo ṣe bí kì í ó pẹ́ ẹnu òní kẹ́ mo dẹ̀ ní kí màá dẹ̀ fi gbogbo ọdún 4 second term máa bá ń jà lójoojúmọ́, máa bá rúkọ.
Ẹ káàbọ̀ padà. Àlàyé náà lẹ ti gbọ́ láti ọ̀dọ̀ Ṣẹ́gun Sówùmí yìí. Kí lójú wòye tẹ̀yìn lórí ọ̀rọ̀ tí ó sọ yìí? Ǹjẹ́ ó wíire àbí ó wo òkú díẹ̀ káàtó? Ẹ tún já máa pàdé lábala àríwísí gẹ́gẹ́ bí ìṣe wa. Èyí tá a fi ṣẹnu mọ́ déédéé síbí náà ní tomíyalé àgbàrá tó ya ṣọ́ọ̀bù ní àwọn agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Akwa Ibom, èyí tó ti gbalé gbọ̀nà máwọn olùgbé agbègbè náà lọ́wọ́. Ní olúlu ìpínlẹ̀ Akwa Ibom tó pè ní Uyo, ó ní ìjàmbá náà ó ní ó ti ṣẹlẹ̀ pẹ̀lú bí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù bó ṣe gba gbogbo ilé gbọ̀nà tán máwọn olùgbé agbègbè náà lọ́wọ́, níbi tí ọlọ́wọ́dán ó ti ṣe àfihàn fọ́nà ọ̀hún bọ́ńkálùkù ṣe ń sàsálà fún ẹ̀mí rẹ̀ látàrí bá ṣe ń wẹ̀dùn kúrò nínú ìyẹ̀wù wọn tó sì ń wá ibòmíì gbà lọ. Elédùmarè yóò kó wa yọ lọ́dún 2026 yìí fún ìjà látàrí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ti ń ṣe bẹ́ẹ̀ di lemọ́lemọ́. Bẹ́ẹ̀ la àti wọnú òjò báyìí o. Kélédùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ iṣẹ́ náà mi dédé síbi fún ti àsìkò yìí. Ó ní ẹ ṣe o, ọlọ́bẹ̀ iṣẹ́ ẹ̀yìn tí ẹ bá wa jẹ́ ìfẹ́ làbá títí dìgbà tá àtúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ láfi pàdé. Ẹ má gbàgbé, tẹ bá fẹ́ rí àwòrán òkú àwọn oníṣẹ́ láabi náà, ẹ já pàdé lórí ìkànnì WhatsApp, á máa fi ṣọwọ́ sí wa.
Way, like, there's no way, but okay, mo karo a to won kan mo iwo wo kan for now mo i pete pete ni wo before you even say kenta I don't mbio ke gutter, and this is not how it should be. Years ago, when they came to remove dirt from these gutters, gutters, I mean, open. Till today, they've not closed these gutters. That's why we are suffering. Okuka back road here, from back road, that water is coming down to this side. And from to back road, we have been suffering. This is what we face. Even more, even at for 30 minutes, this is what we have been facing in this street for years now. Till now, government is okay, okay, yeah, now they have blocked everywhere. You see, they have blocked from Akpan Essien, Ikot Ekpene Road. There's no way that people will dump refuse. Ira mi kuye muku wrong boy mbio na sang age wo APC Ikot Ekpene Road. Do you think that everybody will be able to go down there to dump refuse? Ira mi me wedi any place moi kana. So you think that that wrong bureau every day, okay, it will not block all these gutters? The government should come and look into this. Ya more find a way. And I'm ya so me me say we come against look at people's houses, look at people's shop, look at people's shop. Ñkpọ tatak mme owo ke anyan already. Look at people's shop. Ñkpọ tatak mme owo ke anyan.
So do not blame us. The government should work. I mean, the August told the government, and it is not about you giving money to people online. Come and do the things you are supposed to do. Sise mme shop owo, sise ufọk owo. Look at people's shop. Already, maybe they can, that means we are floating inside water. Mi see for nnyịn itọñọ ufọk mmọñ kaña edi naña aba mi. Look at people's houses. Look at people's shop. And you people are sharing money online. Look at all these little, little things that you're supposed to do. You cannot do it, but you're sharing money online to people. Look at how we are living like goats. Look at how we are living. Just take a look at. So every time I remember, we come
ALF Yorùbá TV.